Ọ̀rọ̀ tí gbajúgbajà ajìjàǹgbara ní ilẹ̀ Ìjọ, ìyẹn Niger Delta ní Alhaji Mujahid Asari Dokubo tó sọ nípa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìran Yorùbá, ó mà ti di wàhálà gidigidi, èyí tí ó ń bí àwọn ọmọ Yorùbá nínú, tó sì jẹ́ pé òkú ọ̀rọ̀ ńláńlá ni wọ́n ń sọ ránṣẹ́ sí Asari Dokubo láti ọ̀sẹ̀ tó kọjá tó ti sọ ọ̀rọ̀ náà. Ọ̀kan pàtàkì lára àwọn ajìjàǹgbara nílẹ̀ Niger Delta tó máa ń fọ̀pá epo, ṣùgbọ́n tí ìjọba tán ti mú mábẹ́ tán gbé òbítíbitì owó fún láti wá ojú rere wọn, èyí ni Asari Dokubo. Bàbá sì ń sọ àwọn tó ní ẹrú ikú lọ́wọ́, ìyẹn àwọn ọmọ ìta àtàwọn tọ́ọ̀gì àtàwọn jagunjagun lẹ́yìn. Ọ̀kan pàtàkì ní Asari Dokubo ní ilẹ̀ Ìjọ àti ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣá ò, lásìkò ètò ìdìbò ààrẹ ọdún tó kọjá, ẹ̀yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni Asari Dokubo dúró sí. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé ńgbà tí wọ́n mú òun náà lọ́jọ́ sí lọ sẹ́wọ̀n tí nǹkan dàrú fún un, Tinubu ló dúró tí òun, tó ń náwó náírà fún òun àtàwọn ẹbí òun, tó sì ní àsìkò ẹ̀san rèé, ìyẹn pé àsìkò tóun náà yóò san ẹ̀san fún Tinubu láti dúró tì rèé. Lẹ́yìn ìgbà tí Tinubu tún jáwé olúborí, Asari Dokubo tó kéde wípé bí Tinubu ò bá ṣe dáadáa tí kò dùn àwọn ọmọ Nàìjíríà nínú, òun nìkan wá mú, nítorí pé èèyàn pé òun Asari Dokubo nìkan wá mú, nítorí pé òun lè fi gbogbo ẹnu sọ ọ́ pé Tinubu yóò ṣe dáadáa, kò ní já àwọn ọmọ Nàìjíríà kulẹ̀. Ṣùgbọ́n kàyéfì ńlá ló máa jẹ́ lọ́sẹ̀ tó kọjá nígbà tí Asari Dokubo tó yí ọ̀rọ̀ padà, tó bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ burúkú sí Tinubu, kódà ó fẹ́ẹ́ lè ṣépè fún un, tó ní ó ti bà Nàìjíríà jẹ́ àti pé ó fi ibi sú òun, kò mọ̀ọ́rẹ́ fún òun. Ó ní gbogbo bóun ṣe jìyà lórí ẹ̀, tóun ná gbogbo owó tó wà nínú àkáǹtì báǹkì òun pátápátá tán lórí ẹ̀. Ó ní Tinubu ò máa fóun báyìí o, kò sì sanjọ́ fún òun rárá rárá. Ní ṣe ni Asari Dokubo wá jẹ́ kó di mọ̀ pé ọ̀dàlẹ̀ làwọn Yorùbá, tó sì ní látàsìkò ìlọ àwọn ò ní bá Yorùbá ṣe mọ́, àwọn Haúsá ni làwọn Yorùbá ṣe, nítorí pé ọ̀dàlẹ̀ Yorùbá, àwọn Haúsá wọn kì í sì ṣe ọ̀dàlẹ̀. Ọ̀rọ̀ tí Asari Dokubo sọ rèé tí inú mà fi bí àwọn ọmọ Yorùbá, tí wọ́n sì ń bínú gidigidi pé báwo ni Asari Dokubo yóò ṣe máa sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ sí gbogbo ìran Yorùbá. Wọn ní bí Yorùbá tiẹ̀ pèèyàn lọ́dàlẹ̀, ṣèbí Tinubu fúnra ẹ̀ ló yẹ kó dáyọ, tí ò yẹ kó kó gbogbo ọmọ Yorùbá papọ̀, tí wọ́n sì ń sọ fún Asari Dokubo pé kó tètè lọ kó ọ̀rọ̀ náà jẹ́, kó lọ tọrọ àforíjìn, bí bẹ́ẹ̀ kọ́, ní tí àwọn náà yóò fojú ẹ̀ rí láìpẹ́ láì jìnnà yóò kọjá nǹkan tó lérò tàbí nǹkan tí agbára tiẹ̀ gan tó lè ká.